Ilé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà onílé Olúyọ̀lé o. Àóyá ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà onílé Olúyọ̀lé o.
TM Royal Hotel, ilé ìtura tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú Ìbàdàn, paradíṣe orí ilẹ̀ tí oorun rẹ̀ ń tẹ́ni lọ́rùn, níbi tí yàrá wọn gbé ń tutù bí ọyẹ́, àwọn àyíká rẹ̀ tó ṣeé fojú rí, tó ṣeé fojú wò, agbègbè rẹ̀ bí ìlú ọba, báà rẹ̀ lọ ṣalalu, níbi tí ọtí aládìídùn wà, event center rẹ̀ níbi tí ẹ ti lè ṣe ìnáwó yín láì ní ìṣòro kankan, ààyè ibi tí ẹ lè nara nígbà tí ẹ bá parí iṣẹ́ òòjọ́ yín, ọtí ẹlẹ́rìndòdò àti oúnjẹ lóríṣiríṣi bíi ti òkè òkun. Ní TM Royal Hotel, iná wa kì í ṣẹ́jú, àwọn ẹ̀rọ amúnáwá wa wà ní sẹpẹ́. Ilé ìtura wa wà ní Ayọ̀délé Adélàjà Street, Sonso Road, along Nihot Road, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun ní 08126626544. TM Royal Hotel, ilé ìtura ìgbàlódé. TM Royal Hotel. This is a new paradise in Ibadan where comfort is paramount. Our rooms are conducive with chilling AC and jacuzzi. We have a glad and serene environment where the surroundings are like overseas. The bar is exceptional in the imported drinks. We have an event center where your gigs can be sorted out without no issue. A place of relaxation where you can bring your stress to an end. In TM Royal Hotel, our power always available. There is a maximum security for you and your properties. TM Royal Hotel, located at Ayodele Adelaja Street, Sonso Road, along Nihot Road, Ibadan. Our telephone number +234 81 266 26 544. TM Royal Hotel, the new standard of comfort.
Sí kan bẹ, tẹ bá fẹ́ nọra, tẹ bá fẹ́ sunrun àsùn gbádùn o. Ọtí ẹlẹ́rìndòdò ló ń bẹ níbẹ̀ o. Kò sí ohun tẹ fẹ́ ní TM Royal o, wọ́n á ṣe ibi ilé lẹ́wà o. Ìròyà wá wá sí ìlú ọba kó wá gbádùn ara rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjà o. Nílé ìtura wa, ó dùn gidi gan, ààbò tó dùn tó péye ló ń bẹ níbẹ̀ o. Kò sóhun tẹ fẹ́ o, kò sóhun tẹ́ ní rí nílé ìtura TM Royal o. Àóyá ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà onílé Olúyọ̀lé o. Àóyá ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa.